Mo ṣe ẹ̀là ìbọrú, mo ṣe ẹ̀là ìbọyè, mo ṣe ẹ̀là ìbọ ṣíṣẹ fún gbogbo etí tí ó bá láǹfààní láti máa gbọ́ mi ní àkókò yìí. Èmi ọmọ yín, àbúrò yín kékeré inú ilé yín náà ni Òòṣàtọ́lá Abímbọ́lá. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, màá ṣe ìjúbà kí n tó bẹ̀rẹ̀ ètò ilé. Mojúbà Olódùmarè, mojúbà orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, mojúbà orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ káàárọ̀ oòjíire, gbogbo ọrẹ ayé, gbogbo ọ̀sìn ayé pátápátá, ìbà ni mo ṣe. Ìbà bàbá, ìbà yèyé, ìbà olúwo, ìbà òjùbọ̀nà pátápátá. Ẹ jẹ́ kójú mi ṣe, ẹ jẹ́ kójú mi sọ. Mojúbà gbogbo òrìṣà tá péjọ ní gbogbo àgbáńlá ayé, gbogbo òrìṣà tá péjọ ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Mojúbà yín, ẹ jẹ́ kójú mi ṣe. Ọ̀rọ̀ inú igi, ọ̀rọ̀ ilé Ifẹ̀, ọ̀rọ̀ inú afẹ́fẹ́, ọ̀rọ̀ inú omi pátápátá, ìbà yín ni mo ṣe. Ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe. Nítorí wípé kí ni àdáṣe ní ihun mọ̀, ìbà ò gbọdọ̀ wọ́n mọ̀ ni. Mojúbà ìyámọ̀pó, ìyámọ̀pó ìbà, ìyámọ̀pó ìbà, ìyámọ̀pó ìbà, ìyámọ̀pó tó doríkodò tí ò ṣomi. Mojúbà, mojúbà ìyámọ̀pó tó doríkodò tí ò ṣẹ̀jẹ̀, tí ò ṣoje, gbogbo lákìlíboto aláìlójú awẹ́ pátápátá, gbogbo ṣokóṣòbò pátápátá, ìbà ni mo ṣe. Mojúbà ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ alágógó idẹ, ẹ̀yin ìyá mi ayébọ̀ àwọn ẹ̀gbọ́n ọ̀rọ̀ gbénú lédè kúrò, ìbà ni mo ṣe o. Ẹ̀yin ìyá mi afíjú ẹyẹ tí ń jẹ ní gbangba oko, mojúbà yín, ẹ jẹ́ kójú mi ṣe, ẹ jẹ́ kójú mi sọ, nítorí wípé kí ni àdáṣe ní hun mọ́, ìbà ò gbọdọ̀ wọ́n ọmọ ènìyàn. Àfi tí mo bá dá ṣe o, kúrò má ṣàì gbà. Ẹ̀yin ìyá, ẹ má gbàgbé wípé ẹ̀yin náà lẹ sọ wípé asín ni mí kí má bàa dẹran ìlàjẹ lọ́wọ́ ṣókóṣó. Bẹ́ẹ̀ lẹ pé kí n máa di ọ̀gá nígbà mìíràn. Ẹ̀yin lẹ jẹ́ kó yé mi wípé tí wọ́n bá ti ń má kéré, tí ò bá ti jọ kọ̀ǹkọ̀, wọ́n máa ń jùúlẹ̀ ni. Ẹ máa rí wípé mo ṣẹ̀ ṣètò kan tán láìpẹ́ yìí ni kí n tó tún sáré wá sọ̀rọ̀ mi, torí ètò tí mo fẹ́ ṣe ó ti pile up gidi gan. Mo dẹ̀ torí àwọn ọmọ yín náà ni. Ṣùgbọ́n mo ní àǹfààní àti sáré sọ pé kí n ṣe méjì mẹ́ta lénìí. Ìyá mi Ọmọ́wùnmí Lásìsì, ẹ ṣeun, ẹ káàbọ̀, gbogbo yín tẹ ṣe ń darapọ̀ mọ́ mi ni mo kí pátápátá. Àtẹ̀yin tẹ́ ò tún darapọ̀ mọ́ wa tá a bá ṣe tán, tẹ́ ò tún bá wa wò, ẹ má gbàgbé láti love, like àti subscribe àti follow page. Fún ìdí méjì kan, ẹ mọ̀ pé mi ọmọ yín mi kì í sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ní tí àwọn èèyàn bá ṣe ń like ẹ̀ sí ló máa máa ṣe kíni, ló máa máa pín káàkiri fúnra ara ẹ̀ ní Facebook àbí YouTube máa máa pín. So àwọn ẹlòmíì náà máa láǹfààní àti rí fídíò ọ̀hún. Eléyìí tí mò ń ṣe yìí ó wà very important. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lénìí ó wà very very important to our struggle lórí pé kí ilẹ̀ káàárọ̀ òjìrì dá dúró. So inú mi á dùn tí ẹ bá bá wa pín, tí ẹ bá bá mi pín, kó lọ kiri, kó délé, kó dóko. Mo fẹ́ sọ̀rọ̀ lórí àwọn secretary Ọlọ́run, àwọn pastor. Torí tá a bá ń sọ, wọ́n á sọ pé à ń sọ̀rọ̀ nípa àwọn ẹlẹ́sìn àjòjì. Wọ́n á ní rárá o, orí Facebook ni mo ti ń ṣe. TikTok yẹn, ẹ mọ̀ pé a ṣẹ̀ ń lọ sórí ẹ̀ pé káwọn èèyàn lè mọ̀, ká lè máa polongo ìṣẹ̀ṣe lọ ni. So mi ò sí live lórí TikTok, màámi ẹ ṣeun. Tó bá yá, wọ́n á sọ pé à ń sọ̀rọ̀ nípa Christianity, ká fèsì ìṣẹ̀ṣe tá à ń ṣe. Tí nǹkan yìí ò bá kàn mí gbọ̀ngbọ̀ngbọ̀n, mi ò ní sọ̀rọ̀ lórí ẹ̀ rárá. Inú bí mi gidi gan sí àwọn tí wọ́n pera wọn ní pastor, tí wọ́n pera wọn ní aríran, tí wọ́n pera wọn ní prophet, àwọn prophet of doom. Ṣé ẹ rí olè, olè, mi ò dẹ̀ fẹ́ bínú ṣe ètò yìí. Olè lọ́pọ̀lọpọ̀ nínú yín, onírọ́ èké, gbogbo ẹnu yín báyìí irọ́ pátápátá gbà ló kún bẹ̀. Ẹ máa jókòó, wọ́n á tọ kámẹ́rà ẹlòmíì àti ẹ̀gbẹ́ yín wá fún interview. Ẹ pé Ọlọ́run ló sọ fún mi pé, Ọlọ́run sọ pé, mo gbóhùn Olúwa pé. Onírọ́ ni yín. Kò síbi tí Ọlọ́run ti bá yín sọ nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, Ìwádìí ìjìnlẹ̀ lẹ máa ń ṣe spiritually. Ẹ wá bọ́ síta ní gbàgede kí àwọn ayé, nítorí ẹ̀sìn tẹ́ ń tà fún ayé jẹ, torí ẹ ti sọ ẹ̀sìn di business tí gbogbo wa náà dẹ̀ tọrẹ, kí wọ́n lè rò wípé ẹ̀yin ni wòlíì tí Ọlọ́run ń bá sọ̀rọ̀. Tẹ́ ẹ̀ bá dẹ̀ wá fi ọgbọ́n àti ìmọ̀ àti òye gbé, ẹ rí wípé ẹ ti padà tẹ́, ẹ ti fà tẹ́tẹ́ dì í, torí ọ̀pọ̀lọpọ̀ ohun tẹ́ ẹ sọ kò padà rí bẹ́ẹ̀ mọ́. Kò ṣe kí ni, kò rí bẹ́ẹ̀ mọ́. Nígbà tí ẹ bá sọ wípé nǹkan báyìí máa ṣẹlẹ̀, tó dá yín lójú déwájú anybody pé Ọlọ́run sọ pé, gbogbo ayé wa padà rí wípé wọ́n padà ń fi yín ṣe yẹ̀yẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé àwọn sọ pé kinní kan máa ṣẹlẹ̀, kò padà ṣẹlẹ̀. Wọ́n sọ pé tàmẹ̀dó máa ṣẹlẹ̀, kò padà ṣẹlẹ̀. Ṣẹ́yìn mọ̀dí tí ò fi rí bẹ́ẹ̀ mọ́? Níbi tẹ́ ẹ kú lórí dé nìyẹn, níbi tẹ́ ẹ gọ̀ dé nìyẹn, níbi tí ẹ fọ́fun gbému dé nìyẹn. Because nílé ayé yìí, spirituality owns it, spirituality controls it. This world itself is spirituality. Òun ni bàbá aláwo fi sọ wípé, òun làwọn bàbá wa fi máa ń sọ wípé bẹ́ẹ̀ni ti rí, ọ̀la ò rí bẹ́ẹ̀, ló mú kí bàbá aláwo máa dífá ọ̀rọ̀ ọ̀run. Ifá ọ̀rọ̀ ọ̀run yẹn ní ìsìn wọn ò tún wá dá mọ́ o, wọ́n ti ń dáfá ojoojúmọ́, torí pé bẹ́ẹ̀ni ṣe rí, ọ̀la ò rí bẹ́ẹ̀ lọ́ ṣe ń dífá arú ẹ̀. Torí èní yìí ó yàtọ̀ sí ọ̀la, ọ̀la yàtọ̀ sí ọ̀túnla. Tẹ́ ẹ bá sọ wípé ẹ ṣe ìwádìí spiritually láti mọ nǹkan tó máa gbélé wù lọ́la, tó bá di pé kí ọ̀la tó mọ́, tó bá ku ìṣẹ́jú kan tí ọ̀la máa mọ́, ẹ̀yin wòlíì èké, ẹ̀yin prophet ìsọnù ọlọ́pọlọ kíkú yìí, tó bá máa fi ku ìṣẹ́jú kan tí ilẹ̀ ọ̀la máa mọ́, àá ti rí àwọn kan tó máa pé bíríkótó, tó máa pé bíríkòtò, tó dẹ̀ máa yí padà tí ò ní rí bẹ́ẹ̀ mọ́. Ibi tí ọpọlọ yín kú dé nìyẹn, tí ẹ̀yin ò lo sense yín lé lórí nìyẹn, because ẹ fẹ́ sáré bọ́ síta, ẹ fẹ́ wá jèrè ọkàn àwọn àgùntàn tẹ́ ẹ̀ ń dà kiri. Ọpọlọ yín ò ní pé business tó wà lọ́pọlọ yín, owó tẹ́ ẹ fẹ́ kó jọ, gbogbo nǹkan ilé ayé yìí tẹ́ ẹ fẹ́ kó jọ, òun ló máa máa tì yín bọ́ síta, lọ sọ, lọ ṣẹ̀sín, lọ kàbùkù, kó lọ tẹ́ ẹ̀ẹ́dẹ̀ padà kàbùkù ọ̀hún náà ni. Ní ọjọ́ kìíní àná, ní ọjọ́ kìíní àná nílẹ̀ yìí, nígbà tá à ń sọ̀rọ̀ Yorùbá Nation, nígbà tí à ń sọ̀rọ̀ Yorùbá Nation, tá à ń sọ wípé a fẹ́ dá dúró, tá à ń sọ wípé a ò fẹ́ kán dìbò, tá à ń sọ wípé báyìí kàṣá, tá à ń sọ pé ká báyìí kàwòdì, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin akúrí yìí tẹ pera yín ní prophet of doom yìí, tẹ sọ pé Ọlọ́run sọ pé Ọlọ́run ní pé Ọlọ́run ló ní kí n sọ bẹ́ẹ̀, Ọlọ́run ló pe kíní kan, bí ìgbà tó jẹ́ wípé ẹ̀yin àti Ọlọ́run yẹn ẹjọ́ gbẹ inú yàrá kan náà lẹ́jọ́ ń sùn sí, orí ibùsùn kan náà lẹ́jọ́ ń jí, neighbor yín ni, àbí lẹ́yìn tó bí Ọlọ́run lọ bí yín tẹ̀lé. Ẹ padà bọ́ síta o, tẹ ṣe ẹlẹ́yà tẹ máa wálé ayé yín wá ṣe lórí social media, tẹ sọ wípé ah, Ọlọ́run ní kí n sọ wípé wọn ò ní dìbò yẹn. Kì í ṣe Ọlọ́run Olódùmarè ló ní kẹ́ ẹ sọ bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ́ ṣe research wípé àwọn kan ń ṣiṣẹ́ lé lórí. Mi ò fẹ́ ṣi ọ̀rọ̀ sọ, kó Olódùmarè má jẹ́ kí n ṣì sọ, kí àwọn igbarúmọlẹ̀ má jẹ́ kí n ṣì sọ, torí amúniṣìwí lọ ní gbogbo yín, èmi ò sì ní ṣìwí. Àwọn kan ló ń ṣe nǹkan kan ipòkè, nǹkan tá a fẹ́ gbà yìí, nǹkan tá a fẹ́ ṣe yìí, nǹkan tá a fẹ́ mọ̀ yìí, ibo la lè gbé gbà, báwo la ṣe lè ṣe é? Òun lẹ̀yìn ti tún lè tọwọ́ bòkú lójú débẹ̀. Ṣó ti ń yé yín? Ẹ̀yin wá bọ́ síta lórí ayélujára, Ọlọ́run ìpè mi, òun kọ́ ló sọ bẹ́ẹ̀, tó bá tí ò bá padà rí bẹ́ẹ̀, òun ò ní ṣe ṣọ́ọ̀ṣì mọ́, òun ò ní ṣe gbá mọ́, òun ò ní ṣàwo mọ́, ìkòkò bàbá àṣàsùn, bí ìgbà tó jẹ́ wípé Ọlọ́run pé fóònù nọ́mbà ẹ̀ ló bá sọ. Ó wá bọ́ síta, ó wá ṣí ẹlẹ́yà. Wọn ò ní dìbò yẹn, ìbò 2023 yìí, níbo ló ti máa rí dì? Wọn ò tiẹ̀ lè dì í láéláé ni, kò lè rí bẹ́ẹ̀, kò lè ṣe bẹ́ẹ̀, kò lè ṣe kinní kan, kò lè ṣe kinní kan. Ṣé o mọ̀ wípé àwọn tó fẹ́ dìbò yẹn náà, àwọn náà gọ̀ bíi tiẹ̀? Ṣé o mọ̀ pé wọ́n gọ̀ bíi tiẹ̀? Wọn ò ní gbìyànjú.
Láti rí i pé kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Torí wípé spirituality, nobody has monopoly of the spirituality of this world. Torí ó yẹ kí ọpọlọ yín tó ti kú yẹn kẹ́ ẹ lè máa rò ó wípé you don't have the monopoly láti ẹ̀yin ní agbára láti lọ tú ìtúkùtù, láti wò ó pé òkè àwọn kan ń ṣe kinní yìí, ó dà ní pé ó fẹ́ bọ́ sí i. Ṣùgbọ́n within a second, anything can happen, anything can change, faith can be twisted. Nǹkan tí èèyàn máa jẹ́ àti nǹkan tí èèyàn máa jẹ, àwọn kan ní agbára láti jókòó pé kó má rí bẹ́ẹ̀ mọ́, tí ò dẹ̀ ní rí bẹ́ẹ̀ mọ́. Ibi tí ọpọlọ yín ti kú nìyẹn, ibi tí ọpọlọ yín ti lọ nìyẹn. Ẹ fẹ́ bọ́ síta kan lè sọ pé, "Ah, wòlíì yìí ló sọ bẹ́ẹ̀, òun dẹ̀ ló rí bẹ́ẹ̀, bó ṣe sọ báyìí, bó ṣe rí nìyẹn. Ah, iná wà nínú ayé wòlíì yìí, ayé ẹ̀ ń jóná gidi gan ni." Tẹ̀ máa ní Holy Ghost fire ló ń bá yín ṣe, iná tó máa padà bá ayé yín jẹ́. Torí ọpọlọ yín tó ti kú ni mo ṣe sọ pé kí n wá sọ bẹ́ẹ̀ fún yín. Ọ̀pọ̀lọpọ̀ yín, wọ́n padà fi yín ṣẹlẹ́yà lórí social media ni. You don't understand the spiritualities of this world because you just want to be the one pé èmi ni mo sọ bẹ́ẹ̀, èmi ni mo sọ, ẹnu mi ló ti gbọ́, ẹnu mi gbogbo ayé ti gbọ́, kán lè máa wárìrì fún mi, kán máa wárí fún mi, kán máa sọ wípé, "Ah, òun ló prophesy ló fi rí bẹ́ẹ̀." You didn't prophesy anything, ó ṣe wádìí débẹ̀ ni. And ibi tí Olódùmarè ti wá jù yín lọ, ẹ lè ṣèwádìí láti rí this minute, next minute tó yẹ kẹ́ ẹ fara burúkú, ọpọlọ burúkú tó ń tì yín yẹn, nǹkan tó ń tì yín pé kẹ́ ẹ lọ ṣí ẹlẹ́yà yẹn, tó yẹ kẹ́ ẹ fara burúkú balẹ̀, ẹ ní padà fara burúkú balẹ̀, ẹ máa padà wá ṣí ẹ̀sìn àgbáyé gbà tó yẹ pé àsìkò ẹ̀sìn yín, ojú ẹ̀sìn yín tó ti fẹ́, tó ti ṣú dẹ̀dẹ̀, tó fẹ́ rọ̀, òun ló máa tì yín. Wọ́n ní orí tó bá máa jẹ̀kó ni, orí tó bá máa jẹ̀kó, tó bá wà nínú deep freezer báyìí, ó máa yọ. Tó bá wà nínú bọ́ọ̀sì gan, yóò yọrí tí ó gbà kó rẹ̀ ni kó tó torí bọnú. Nídẹ̀yìn yẹn, wọ́n dìbò àbí wọn ò dìbò? Olórí kórí kan náà bọ́ ta ẹ, Tinubu ò ní wọlé, kíní kan ò ní ṣe. Nígbà tó ń béèrè lọ́wọ́ mi, ẹ ṣé ìyá Òṣàtọ́lá ṣé wọ́n máa dìbò àbí wọn ò ní dìbò? Nígbà tèmi kọ́ ni màá yí padà, bẹ́ẹ̀mi kọ́ ni màá ṣe kó rí bẹ́ẹ̀. Mo ní mi ò mọ̀, ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ni wípé a máa gba ilẹ̀ wa. Bọ́lọ́pọlọ pípé ṣe yẹ kó máa sọ̀rọ̀ nìyẹn. Kì í ṣe pé if you even though I have the spirituality of turning things around and twisting things, there are some people that also have it. Nǹkan tẹ́mi rò pé mo ti twist yẹn, àwọn kan náà máa yí mọ́ mi lọ́wọ́. Survival of the fittest ni nǹkan tá à ń sọ yìí. Ẹlẹ́mìí ló máa last, ẹlẹ́mìí ló máa last. Òun ni ọ̀rọ̀ nǹkan tá à ń sọ yìí. Wọ́n dìbò tán nìyẹn, ṣojú yín ló ṣe ṣe campaign, ṣojú yín ni wọ́n ṣe dìbò. Akúrí kan náà tún wá bọ́ síta, wọn ò ní gbà o, ẹ wọ́n máa ṣe kinní kan ní o, ọjọ́ tó máa kò ní jókòó ọjọ́ kan o. Ó mà ti padà jókòó, ó mà ti lọ bí ọ̀sẹ̀ kan mọ́ ọ̀sẹ̀ 2 3 tó mà ti jókòó. Ẹ tí ò bá rí bẹ́ẹ̀, mo máa fi Ọlọ́run àlàyé lẹ̀, máa lọ máa bọ Ifá. Ifá ò ní ìdí ẹ̀, torí wípé kì í ṣe Ọlọ́run àlàyé gẹ́gẹ́ bó ṣe sọ yẹn ló sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ṣèwádìí débẹ̀ ni. Everybody has opportunity láti ṣe ìwádìí. Everybody has opportunity to the spiritualities of this world. Tó o bá ti lè lágbára ẹ̀, tó o bá ti lè túlétúlé débẹ̀. Ṣùgbọ́n kó o rántí wípé ibi tó o túlé dé yẹn, àwọn kan ti dá ilé lu ju bẹ̀ lọ. Ibi tí wọ́n rò pé o rí mọ́ yẹn, wọ́n ti dá inú ilé yẹn, wọ́n ti dá lu, wọ́n ti dá inú ilé yẹn lu, wọ́n ti padà já sí the other side. Inú ilé tí wọ́n rò pé o ti rí nǹkan kékeré, wọ́n bá ti rí nǹkan kékeré báyìí, wọ́n á pe ẹni tó máa interview wọn, wọ́n á gbé kámẹ́rà síwájú, wọ́n á sọ̀rọ̀, so that tó bá tètè ṣe bẹ́ẹ̀, wọ́n á lè sọ pé èmi ni mo sọ. Ẹ yé tẹ́ra yín mọ́, ẹ yé tẹ́kẹ̀ fàtẹ́tẹ́ dì í, ẹ yé ṣẹlẹ́yà kẹrò pé ń ṣe nǹkan tó dáa. Ojú yín ni wọ́n ṣe ṣe swearing in, ojú yín ló ṣe jókòó síbẹ̀.
Ara wèrè kan ò tún tí wàá balẹ̀ mọ́, ó tún ti bọ́ sórí ayélujára, ò jẹ́ ká gbádùn. Ẹ̀yà ìjọba yìí, wọ́n máa ṣe kinní kan, Tinubu máa ṣe nǹkan kan, wọ́n máa mú nǹkan kan. Kí ló dé, ọpọlọ yín kú ni? Ẹ̀yin rò wípé àwa nìkan là ń sọ pé kí kinní yìí rí bákan ni. Ẹ̀yin ò mọ̀ wípé ẹni tó máa kú tó pàdé ẹni tó máa pa, ṣé ẹni tó máa pa yẹn máa wá, ẹni tí wọ́n fẹ́ pa yẹn máa dúró kẹ wá pa òun ni? Nítorí ẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni tí màámi Sunshine, ẹ káàbọ̀ màámi. So wòlíì yẹn àbí pásítọ̀ àbí prophet mi tiẹ̀ mọ̀ nǹkan tí mo tiẹ̀, torí orí burúkú pọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ yín. Ó dẹ̀ bọ́ síta, ẹ ha, àṣẹ Ọlọ́run ló ń bá mi sọ, Ọlọ́run ló sọ fún mi wípé Tinubu máa ṣe gbá, Tinubu máa ṣàwo ìkòkò bàbá mi. Ò kàn fẹ́ sọ̀rọ̀ púpọ̀. Tí ẹ̀yin náà ṣe ń rí làwa kan ń rí. Tí ẹ̀yin ṣe ń wò ó, ẹ̀yin wò wípé ẹ̀yin tún lé débẹ̀ ni. Kì í ṣe pé ẹ̀yin lẹ ṣiṣẹ́ débẹ̀, àwọn kan ló ń ṣiṣẹ́ débẹ̀. Ṣé ẹ gọ̀ ni? Àwọn kan ló ń ṣiṣẹ́ débẹ̀ pé nǹkan táwọn fẹ́ kó ṣẹlẹ̀ rèé. Àwọn tó wá ń ṣiṣẹ́ débẹ̀, tó ń ṣiṣẹ́ tọ̀ láti orí ríkìríkì dé ríkìríkì dé ríkìríkì, ẹ̀yin á wá máa bọ́ síta bí pé ẹ̀yin lọ́lọ́run wá gbélé ayé lé lọ́wọ́, kẹ́ wá sọ irú ẹ̀ jáde lẹ́nu. Ẹ ìdìbò ní wáyé, báwo lẹ ṣe mọ̀ tẹ́ ẹ bá ṣèwádìí? So àwọn tó fẹ́ dìbò yẹn, wọ́n máa lọ káwọ́ gbé nínú ilé wọn ni kí ìdìbò má wáyé lóòótọ́, nígbà tí wọ́n ti mọ̀ wípé ìjà ńlá ni tí òun ṣe ìjà kékeré. Ẹ̀yin ò wá ní jàjà kankan, ẹ̀ jókòó, ẹ̀ gbé nǹkan kan kalẹ̀, ẹ̀ fi ṣèwádìí. Tẹ́ bá ti wá rí èsì ìwádìí yẹn bí tọ́pọlọ yín kú dé, ẹ̀ wá ní kán bá yín tọ kámẹ́rà, ẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa sọ rádaràda lẹ́nu kí ilẹ̀ tó mọ́. Ẹsẹ̀kẹsẹ̀ tó ti ń sọ lẹ́nu yẹn, kó tiẹ̀ tó sọ gan ni wọ́n ti yí padà, kò dẹ̀ rí bẹ́ẹ̀ mọ́. Ibi tọ́pọlọ yín kú dé nìyẹn. Ìdí tó fi ń ṣí ẹlẹ́yà lẹ́yìn tí wọ́n dìbò tán nìyẹn. Ìdí tó fi ń fi yín ṣí ẹlẹ́yà kiri lẹ́yìn tí wọ́n swear in tán nìyẹn. Ìdí tẹ́lẹ́yà yín ṣe pọ̀ nígbà tí wọ́n tún swear in tán tí nǹkan kan ò ti torí ẹ̀ tẹ̀yìn ẹ̀ yọ nìyẹn. Torí wípé kò sí anybody tó ní monopoly of kọ́kọ́rọ́ ilé ayé yìí. Tó o bá lò ní kọ́kọ́rọ́ láti ṣí, àwọn kan máa tì í pa. Wọ́n á tì í tó ò ní rí kọ́kọ́rọ́ ẹ̀ mọ́. Yìí tó rò pé o ní lọ́wọ́ yẹn kò ní ṣiṣẹ́ fún mọ́. Tó bá tún wá sọ wípé o tún fẹ́ gbìyànjú, àwọn kan tún ní agbára láti pé kó o má tiẹ̀ mọ̀nà bí ilẹ̀kùn yẹn mọ́ débi tó o máa rí bí ṣí i. Kí ló dé tẹ́ ẹ̀ fi nǹkan tó ń jó yín lọ́wọ́ kẹ́ ẹ fi jó lẹ̀lẹ̀? Kí ló dé tẹ́ ẹ̀ fọpọlọ sí? Gbogbo wa náà la fẹ́ kí ilẹ̀ káàárọ̀ òjíire dá dúró. Ṣé gbogbo nǹkan tá a bá rí ni gbogbo èèyàn máa ń sọ jáde lẹ́nu ni? Ṣé gbogbo nǹkan tí ẹ bá rí àbọ́pọlọ yín kú ni ẹ̀ tí ẹ lè ṣe bí àgbàlagbà tó lè gbé? Wọ́n ní ọbẹ̀ ò kì í mì níkùn àgbà. Ṣùgbọ́n irọ́ ni o, torí pé Christianity lẹ fẹ́ tà fún gbogbo àgbáńlá ayé. Àwọn tó ń pè yín daddy o, pásítọ̀ o, ìní kan, ẹ padà ṣí ẹlẹ́yà lójú wọn ni. Ẹ ṣe dákẹ́. Ẹ lò tọ́ tẹ́ ẹ bá ríbi dákẹ́, ẹ wá àgádágodo kẹ́ ẹ fi pa, kẹ́ ẹ ṣán ẹnu yín pa. Kẹ́ jẹ́ káwọn tó ń ṣiṣẹ́ yìí kán ríbi ṣe. Ẹ jẹ́ káwọn tó ń jà ìjà yìí kán ríbi jà délẹ̀. Tí ò bá ń ṣe wípé I don't just want to publicize it. Fídíò yẹn, bàbá mi kan ni wọ́n send ẹ̀ sí mi. Mo dẹ̀ mọ̀ pé bàbá mi, ẹ̀yin náà ẹ máa rí fídíò yìí later, torí mo sọ fún yín pé mo máa ṣe response because inú kọ̀ọ̀kan ti ẹ̀ ń bí mi. Ọjọ́ tí mo rí fídíò yẹn, inú ń bí mi pé why are these people doing this? Nǹkan tá a ti gbò wípé òkè bó ṣe fẹ́ ṣẹlẹ̀ rí, ẹ̀yin máa ti sáré bọ́ síta ní méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún. Ẹ ti lu ọwọ́ ọdún, ẹ ti fi rí bó ṣe máa rí, ẹ ti fi wá jamla. Ah, Ọlọ́run ìpè Babalọ́lá, Ọlọ́run ìpè kinní kan, Ọlọ́run Jòsáyà, Ọlọ́run kinní kan nígbà míì, Ọlọ́run kinní kan ní. Ọlọ́run ò sọ nǹkan kan fún yín. Spirituality lẹ̀ ń lò láti fi wá. Ẹ ń lo ìmọ̀ ìwádìí kan àbí ìkejì láti fi ṣe ìwádìí nǹkan tẹ́ ń sọ ni. Ọpọlọ yín ló kú wípé ẹ̀yin tẹ́ ẹ lágbára débi tẹ́ ẹ fi ṣèwádìí débi tẹ́ ẹ ti rí nǹkan tẹ́ ẹ rí yẹn, àwọn kan lágbára láti pé nǹkan tẹ́ ẹ rí yẹn kó má dẹ̀ rí bẹ́ẹ̀ mọ́. Ibi tí ọpọlọ yín kú dé nìyẹn. Ibi tó yẹ kẹ́ ẹ ti máa lo buy some sense, Through this video. I don't know bóyá àwọn ẹ̀yin tẹ́ ẹ bá ní pásítọ̀ tó ń ṣorí burúkú lórí social media, tó wá ń bọ́ síta sọ wípé Ọlọ́run sọ pé ẹ bá mi send video yìí fún un, so that a lè ra iyì fúnra ẹ̀ láti gbé ẹnu ẹ̀ dákẹ́. Ìjọ́kíjọ́ tó bá tún ṣe research, tó ṣe máa ń ṣe research in a spiritual way, because Ọlọ́run ò sọ nǹkan kan. Ọlọ́run Olódùmarè ti dá ilé ayé yìí, ó ti dà wá síbẹ̀, ó ti dà wá síbẹ̀, ó ti fi agbára fún àwọn kan, àwọn kan sì ti wá agbára débì kan fúnra ra wọn. So agbára yẹn lè ní kálukú ń lò lórí nǹkan tó bá ní agbára láti ṣe. Whether you like it or not, this world tibi tire ni. Accept it. If you want the goodness of it, wàá work fún ni. Tó bá fẹ́ kí bíburú bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí ẹ, wàá kọ́wọ́ gbenú ni, wàá máa wora ẹ níran. Ó dẹ̀ máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kò dẹ̀ sí nǹkan tó máa kan Olódùmarè ń bẹ̀. That is how it is. That is it. So àwa kan tá a bá sọ wípé àdìdé lẹ́ni pé òkè ọ̀rọ̀ Yorùbá nation yìí o, a fẹ́ ká gbà o, a fẹ́ kíní kan, a fẹ́ káwọn èèyàn wá jìyà mọ́ o, igbá àwọn ìkòkò bàbá aṣáṣun ni o. Ó wù wá bẹ́ẹ̀ ni àwa náà máa ṣiṣẹ́ agbára káká. Àwọn tó ń fìyà jẹ wá, ó wù àwọn náà káwọn fìyà jẹ wá ni. Olódùmarè ò ti torí ẹ̀ pé ọjọ́ tán ti decide wípé àwọn máa fìyà jẹ ìran wa ni, Olódùmarè ò ti torí ẹ̀ pa wọ́n ni o. Ṣe rí pé kò sí nǹkan tó kan Olódùmarè báyìí? Olódùmarè, Ọlọ́run ọba ò ti torí ẹ̀ kó sọ wípé nítorí pé àwọn náà ti decide ẹsẹ̀kẹsẹ̀ tó ti ń decide yẹn pé ibi táwọn lọ yà wọ́n lọ jẹ àlámọ̀rí wa ni, kóun pa wọ́n. So àwa tí wọ́n wá ń jẹ àlámọ̀rí wa yẹn la máa wá sọ wípé ó dùn wá, àwa náà fẹ́ gbára wálẹ̀. Then we start the journey that we started. So Ọlọ́run sọ pé yẹn ẹgbẹ́sẹ̀gbẹ́ kan, Olódùmarè ti dá, ó ti set ẹ̀. If you want it, you accept it. If you don't want it, you say no, and you have to work towards it if you really, really mean it that you don't want it, because kò sí nǹkan tó kan Olódùmarè mọ́ nínú ọ̀rọ̀ ilé ayé yìí. Ó dàbí kí ló ti ń porúkọ ẹ̀, kí ẹ̀fọn bà lórí ara èèyàn, kéèyàn dẹ̀ máa wo ẹ̀fọn yẹn kó ti kíní abẹ́rẹ́ sí èèyàn lára, kó máa fa ẹ̀jẹ̀ èèyàn, kó wá máa sọ pé Olódùmarè á bá ẹ wí, Olódùmarè á ṣe kinní kan, Olódùmarè á fìyà jẹ, á fa ẹ̀jẹ̀, á lọ. Kò sí nǹkan tó Olódùmarè máa ṣe fún. Ṣó ti yé ẹ? Tó bá tún ní malaria tó fẹ́ pass fún ẹ, á tún pass ẹ̀ fún ẹ. Kò sí ohun tó lódù, kò sí nǹkan tó máa tìdí ẹ̀ yọ. Ó ní nǹkan kan tí wọ́n kọ́ wa ní school, tsetse fly, ipe òun ló máa ń pass. Tó bá ti pass kinní kan sí yàn lára, ẹni wàá máa sùn dọ̀ọ̀ dọ̀ọ̀ dọ̀. Tsetse fly tó bá gbà lé ẹ lára, tí wọ́n dẹ̀ fojú ara ẹ rí, á pass ẹ̀ sí ẹ lára, á máa lọ. Olódùmarè ò ní bá ẹ pa, torí Olódùmarè ti dá wa sílé ayé yìí. Ó fún ẹ ní ọpọlọ, ó fún ẹ lápá, ó fún ẹ lẹ́sẹ̀, ó fún ẹ lẹ́nu, ó fún ẹ lójú, ó fún ẹ nímú, ó fún ẹ létí. Torí gbogbo nǹkan tí ẹ̀yin ẹlẹ́sìn àjòjò ìjòjì yìí máa ń ṣe ni wípé kẹ́ máa sọ pé Ọlọ́run sọ pé, Ọlọ́run ní pé Ọlọ́run máa ṣe gbá, Ọlọ́run máa ṣàwo, bí ìgbà tó jẹ́ wípé ẹ̀yin àtọlọ́run lẹ́jọ́ ń gbélé. Why can't you allow people use their brain to think? Nínú ayé yìí náà ni màá pa ẹ́ wà, inú ayé yìí náà ni màá gbà ẹ́ wà. Ibo ló fẹ́ lọ nú méjèèjì? Táwọn kan bá ti ń sáré màá pa ẹ́, kí wọn náà máa sáré màá gbà ẹ́ lọ síbi tó ti máa gbàyàn. Báyé ṣe rí nìyẹn. There is no two ways about it. Kò rújú. Ẹ yé máa bọ́ síta, máa pariwo, máa polongo. Ọlọ́run ní pé, Ọlọ́run ní pé kí n sọ fún lágbájá pé, Ọlọ́run ní pé kí n sọ fún Tinubu pé, ṣé mọ̀ wípé ìwọ ni Ọlọ́run máa rán sí Tinubu? Tinubu ò mọ̀nà ìrìn àjò ẹsẹ̀ àbí gbogbo ìrìn àjò tí Tinubu ti ń rìn látijọ́ tó ti délé ayé títí tó fi débi tó wà lẹ́ni, ìwọ ló mú débẹ̀. So ọ̀rọ̀ ẹnu ẹyẹ ló fẹ́ jọ ọ̀rọ̀ létí Tinubu. Ẹ yé ṣi ẹ̀sìn, kẹ yé ṣi ẹlẹ́yà mọ́. Àwọn tó ń jà, ẹ jẹ́ kí wọ́n rí jà. Keep your mouth shut.
Ẹ yé máa sí wọn ní gbẹ́rẹ́ ìpàkọ́ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ pé kinní kan mọ́. Àwọn náà ò fọ́ lójú, wọn ò dẹ̀ di létí, wọn ò kú rí. So if you know that ẹ ní agbára kan tẹ́lẹ̀ lọ́ máa fi ṣèwádìí spiritually láti mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ in the next political kinní kan ní Nàìjíríà, then you should have well look for a way láti fi ja ìjà yẹn spiritually, if you have the power láti change ẹ̀ sí nǹkan tó fẹ́ favour ẹ̀yin gangan fúnra yín. Ó kàn dùn mí pé àwọn màálù kan pọ̀, because nílé ayé tẹ wà yìí nísìn tá a wà yìí, ẹ lè ever rí babaláwo kan tó jẹ́ babaláwo gidi o, tó wá bọ́ síta, tó wá sọ wípé ẹ lọ́la o, gbogbo yín o, tẹ́ ẹ bá ti lọ sóko o, ẹ máa kú ni o. Ẹ Ifá ló sọ wípé tẹ́ ẹ bá ti lọ sódò, ẹ máa kú ni o. Tẹ́ ẹ bá ti dá Ifá, àbí kó sọ pé Olódùmarè, Ifá ló sọ wípé ni babaláwo máa sọ, excuse me there, Ifá sọ wípé nǹkan tí Ifá sọ rèé. Kò ní sọ wípé Olódùmarè sọ wípé o. Ó yàtọ̀ síra wọn. Ó dáfá, òun náà ṣe research, ó ti mọ, ó jẹ́ kẹ́ ẹ mọ ibi tí research òun ti wá. Kò sọ wípé Olódùmarè ló wá sọ sí òun, òun lálàá, àbí òun gbóhùn Olódùmarè, àbí òun gbóhùn Ọ̀rúnmìlà. Àwọn ti sọ fún gbogbo àgbáyé wípé Ifá lòun dá tó sọ bẹ́ẹ̀. So bí Ifá bá wá sọ bẹ́ẹ̀ o, bí kò wá rí bẹ́ẹ̀ mọ́ o, bó bá wá rí bẹ́ẹ̀ o, bó máa gbàgbọ́, bó ò ní gbàgbọ́, ìwọ nìyẹn tó mọ̀. But òun sọ source of research tòun sí gbogbo àgbáyé, but ẹ̀yin ń sọ bá aráyé sọ̀rọ̀ bí ìgbà tó yẹ pé mo kàn jókòó báyìí, ẹnìkan dẹ̀ ń sọ̀rọ̀ pé ọmọ mi Matthew lọ sọ fún Tinubu pé ó máa kú lọ́la, lọ sọ fún Tinubu pé Fúlàní máa pa lẹ́nìí. That is how you present yourself to the world. And when you say o gbọ́ ohùn Olúwa tó wí pé wọn ò ní dìbò, wọ́n padà dìbò. Àti wà tó Olúwa, orí yín padà burú sórí social media ni o. Mo gbọ́ ohùn Olúwa, mo fi ìpè mi búra. Gbà tó òkúkú nípè tẹ́lẹ̀, ó wọ́pọ̀ lẹ́nu yín kẹ́ máa sọ pé ẹ fi ìpè búra, ìpè irọ́ tẹ́ ẹ ti mọ̀ pé lórí irọ́ ni. Mo fi ìpè mi búra, mo gbọ́ ohùn wípé wọn ò ní í ṣe inauguration, Tinubu ò ní jókòó síbẹ̀ ní ọjọ́ kan ṣo. Ó padà jókòó síbẹ̀, ó ti ń lọ bí oṣù kan o. Ẹ tún ti bọ́ síta, alápẹpẹ ọlọ́pọlọ kíkú, ẹ tún ti bọ́ síta, ẹ amúmirí pé Tinubu máa ṣe báyìí. Gbogbo ń tẹ̀ ń sọ yẹn, ṣé ẹ kú lórí ni? Ẹ rí báwọn kan ṣe ṣẹlẹ́yà ni. Tẹ́ ẹ bá mọ̀dí tí wọ́n fi ṣẹlẹ́yà, òun ni mò ń sọ fún yín yìí. Ìyín tẹ̀yìn fi ṣe research yín, tẹ̀yìn fi rí wípé wọn ò ní dìbò yẹn, làwọn kan náà fi ń jókòó síbẹ̀ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ láti make sure pé wọ́n dìbò yẹn. Bẹ́ẹ̀ ni wọ́n ní alágbára kan ló ń jẹun oríta kinní kan kinní kan, alágbára náà dẹ̀ ló ń gbowó ẹ̀. Alágbára ló lè survive nílé ayé yìí. Bó o wà lágbára yẹn, wàá wá máa ṣe táṣẹ́rẹ́ ń ṣọpẹ́ nù, o ò ní káwọ́ gbenú. So kẹ́ yé sọ̀rọ̀ bí ẹni tó kú ní ọpọlọ mọ́, kẹ́ ẹ fúnra yín ní a little bit sense of pride and dignity to keep your dirty mouth shut. Ẹ̀yin secretary Ọlọ́run, keep your dirty, dirty stinking mouth shut. What if after 4 years nothing happens? All these things you people come out to speak, to say, gbogbo nǹkan tẹ́ ẹ máa ń sọ, Ọlọ́run, Olúwa sọ pé, Olúwa sọ pé, ṣá máa jẹ́ pé irú àwa yìí náà ò gbọ́ nǹkan kan ni. Kí ló dé tá a fi wá sọ pé a gbọ́ pé wọ́n sọ pé wọ́n ní pé àbá a ṣèwádìí pé ó máa padà rí pé, torí pé ọpọlọ wa pé ìjà tá à ń jà yìí kì í ṣe ìjà wa nìkan. Báwa náà ṣe ń jà, àwọn náà ń jà. Báwa náà ṣe ń jà, àwọn kan náà tiẹ̀ ń jà. Táwa méjèèjì ò sì jọ mọ̀.
Pé báyìí ló ṣe máa rí. Ẹ̀yin ẹ jẹ́ wo nǹkan tó lè favour nǹkan kan, ó yá, jẹ́ á yí báyìí. Tí wọ́n sì yí. Tí wọ́n bá dẹ̀ ti mọ ọ̀nà láti fi yí, yóò padà rí bẹ́ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Ẹni tó mọ̀ ọ́ wò, òun ni kò kó ẹ̀ yè. Ẹni tó Lódùmarè bá fún, òun mà ló mọ̀ ọ́ ṣe. Òun mà ló mọ̀ ọ́ ṣe, kò mà sí anybody tó máa sọ pé òun ní monopoly of power. Ẹ jẹ́ lọ gbẹ́nu yín dákẹ́. Kẹ́ lọ gbé ẹnu yín fálágbàfọ̀. Torí gbà tẹ́ wà ní ẹ̀yin tẹ́ ẹ pera yín ní prophet of God yẹn, prophet of God yẹn, ó dà pé wọn ò jó yín lẹ́nu ní kékeré. Ó yẹ kí èèyàn rí yín kó wá àǹkárá gidi tí ò ṣe léèsì oníwò, kéèyàn mú wọnú omi gbóná, kó má fi ọwọ́ bà á, kó mọ́ yín lẹ́nu, kẹnu yín lè sí o. When you see it, when you research it, when you see it, keep your dirty mouth shut. Because you don't know what will happen the next minute. You want to come and tell everybody that you've seen it and you want to come and say it out. Ohun tẹ́ fi ń ṣẹ̀sín nìyẹn. Ayé ò ní padà gbà yín gbọ́ mọ́ pé ẹ rí lótìtọ́. Ṣé ẹ mọ̀ ni? Àwọn kan ló máa mọ̀ wípé ẹ rí lóòótọ́. Àwa kan mọ̀ pé lóòótọ́ lóòótọ́. Ẹ ṣe research yẹn, wọ́n dẹ̀ rí yín, ẹ dẹ̀ rí. Torí ó padà ń tálì. Àwọn kan máa mọ̀ wípé n tẹ́ ń sọ yẹn ẹ rí. Ṣùgbọ́n pé agbára láti jẹ́ kó rí bẹ́ẹ̀ ṣe sọ yẹn, bẹ́ẹ̀ ṣe rí yẹn, bí tẹ́ ẹ ti rí yẹn, àwọn nǹkan tẹ́ ẹ fi ṣèwádìí yẹn, you don't have it. You don't have it. So ẹ má máa tètè máa bọ́ síta pé káwọn màálù, àwọn àgùntàn tó ń tẹ̀lé yín máa lérò wípé ẹni Ọlọ́run re leléyìí, ẹni Ọlọ́run leléyìí, Ọlọ́run bá eléyìí sọ̀rọ̀ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹ má máa torí ẹ̀ kẹ́ máa yẹ̀yẹ́ ara yín, kẹ́ máa dọ̀tí ara yín, kẹ́ máa yẹ̀yẹ́ ara yín lórúkọ Olúwa. Ẹ fi Olúwa lẹ̀ síbi tó wà. Tẹ́ ẹ bá ti ṣèwádìí yín pẹ̀lú gbogbo whatever means, whatever spirituality tẹ́ fi ń ṣèwádìí yín, ẹ gbé sẹ́nu kẹ́ gbé jẹ. Because ní tẹ́ ẹ fi ń ṣe, ìdí tẹ́ ẹ fi ń ṣe gbogbo eléyìí ní kẹ́ lè nágùntàn tó pọ̀ tó máa máa tẹ̀lé yín gọ̀ṣúgọ̀ṣù, gọ̀ǹgọ̀ṣú èjìbà rẹ̀, bọ́ ṣe dàgbà sí náà lọ́ gọ̀ sí. You can use something else, not politics, láti fi pe àgùntàn mọ́ra. Àwọn àgùntàn, èmi ò kì í ṣàgùntàn. Èmi ò kì í ọmọ ẹkùn ni mí, mi ò ń ṣe ọmọ àgùntàn. So àwọn nǹkan míì tẹ́ lè fi pe àgùntàn mọ́ra yẹn, ẹ mẹ́nu bà á, káwọn àgùntàn lè tẹ̀lé yín dáadáa, kán lè sọ wípé, "Ah, daddy o, ah, daddy wa o, daddy wọn o, daddy kinní kan." Ẹ wá nǹkan míì, kò ń ṣe Nigeria. Nigerian politics is too big for you to use it to play Baba Ìjẹ̀bú tẹ́ máa lọ máa forecast. Léyìn òun sọ̀rọ̀ forecast. Àwọn tó wà nídìí politics yẹn, hànà ẹranko játijàti gidi ni wọ́n. Ẹhànà burúkú tó jẹ́ wípé wọ́n ti rin ilé ayé yìí, wọ́n ti wẹ̀ débì kan, wọ́n ti tẹ ilẹ̀ débi tí ilẹ̀ gbé lójú, wọ́n ti tẹ̀ débì kan. So ẹ̀yin yìí, ẹ ti wẹ́jù láti wá sọ fún wọn wípé bó ṣe máa rí rèé, kó dẹ̀ rí bẹ́ẹ̀. Tẹ́ẹ̀ní padà ṣẹlẹ́yà ń di ẹ̀. Ẹ ṣèbí mo sọ̀rọ̀ ní last year, ó padà rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀? Ìyẹn náà wà ní bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà. Ẹ mo sọ̀rọ̀ ní 2 years ago wípé kinní kan kinní kan máa ṣẹlẹ̀ ní ìlú Russia. Mi ò mọ nǹkan tó kan lé ayé ẹ̀. Kí ni ìwádìí tó ń wá kiri dé ìlú Russia? Ìlú tiẹ̀ tó jẹ́ ilẹ̀ káàárọ̀ òjìrè yẹn, o tí ì ṣe kó gbádùn ilé ayé ara ẹ̀, káwọn àrọ́mọdọ́mọ ẹ kọ́ má ṣi ẹrú kú. O tí ì ṣe yẹn. O ti ń predict fún Russia, o ti ń predict fún Germany, o ti ń predict fún Brazil, o ti ń predict káàkiri. Ìyẹn ni wípé abojúgun lẹ́gbẹ̀ẹ́ etí òun ni irú yín gbé borùn, gbé fìlà, gbé gèlè, amẹ̀bọ.
Bàbá nǹkan lé, torí ẹ̀yin ọkùnrin yẹn náà lẹ máa ń sọ kiri lórí social media bẹ́ẹ̀. Ẹ máa pariwo, "Ọlọ́run sọ fún mi, Ọlọ́run sọ pé." Ẹ dẹ̀ máa sọ with confidence and boldness, like Ọlọ́run yẹn ló sọ fún yín lóòótọ́. When you make your research, keep your mouth shut, because you don't have the power to change it. That is it. That is what rendered you useless and you look stupid níwájú àwọn àgùntàn tó tún fẹ́ kó jọ ọmọ ìra yẹn. So tó bá fẹ́ ṣe business nínú Christianity gidi, má lo Nigeria. Don't play with Nigerian politics. Kò ń ṣe nǹkan eré. Àwọn tó wà ń bẹ̀, wọn ò fi ṣeré. Ẹhànnà ni wọ́n, bí mo ṣe sọ. Wọ́n ń ṣe èèyàn re, wọ́n ń ṣe èèyàn re. Ẹ jẹ́ ká yé mí, ẹ jẹ́ ká gbọ́ràn, ẹ jẹ́ ká gbọ́ràn, ẹ jẹ́ ká tẹ́gùn fẹ́ sí wa ní ọpọlọ. Ṣó ti ń yé yín? Ẹ má máa sọ̀rọ̀ nǹkan tẹ́ ẹ rí àti nǹkan ẹ máa máa kà bí ẹni tí bí ẹni táyé ẹ̀ ti bàjẹ́, bí ẹni tí wọ́n ká mọ́dìí nǹkan, bí ẹni tí wọ́n ká mọ́dìí nǹkan tí ò yẹ kó máa ṣe. Ẹ yé máa kàkàkùkà. Ẹ bá ti rí, ẹ gbé sínú, ẹ dákẹ́. They feel superior and big. They feel like, "Oh, mo ti rí, ẹ jẹ́ kí n sáré lọ sọ. Wòlíì lágbájá ló kọ́kọ́ sọ lórí social media yìí. Wòlíì pásítọ̀ ṣọ́ọ̀ṣì wa ló kọ́kọ́ sọ." Àtìgbà ìjọ tẹ máa bá padà ṣe orí burúkú náà, wọ́n á padà rórí bú yín lórí social media yìí. Earn yourself some respect and keep your mouth shut. That is just it. Ẹ ṣeun, mi ò rí sọ jù báyìí lọ. I love you all. Orúkọ tèmi ò yí padà, orúkọ mi ní Òṣàtọ́lá Abímbọ́lá, ọmọ wọn ní ìlú Ìpẹ̀rù. Subscribe to my page, like it and follow. Ó dàbọ̀.